Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Lánàá tó drop fọ́tò Bíọ́dún, ẹ mọ bó ṣe jọ máa sunkún àti bàbá àtọmọ. Ẹ mọ bí gbogbo family ẹ ṣe máa dàrú látànà. Gistlover, why do you choose this part? Why did you choose this part? Kí ni nǹkan tí Gistlover ṣe ń sìn? Kí ló fi yàtọ̀ sí àwọn tó ń pa ènìyàn? You know, I've been Gistlover victim for a very long time. I've been Esabod victim. I've been all these blackmailers victim. I can tell you, Gistlover, nígbà tó ń bully mi, tí mo máa bẹ́ẹ̀, tí mo máa fún ẹ lówó pé má bully mi mọ́, tó bá sọ fún ẹ pé Lizzy ló máa dó tiẹ̀ lọ́rùn lẹ́ni, ǹjẹ́ o máa gbàgbọ́? Tí n bá máa parí show yìí, lọ wo iye èèyàn tó máa wò ó, kó wá wo iye èèyàn tó wò wọ́. Someone is not giving Gistlover any information. Ọlá Official, ẹ máa ronú bí ẹni tó fẹ́ ga nínú ayé. Ẹ máa ronú. Ṣé àárọ̀ yìí tẹ́ ẹ jí, ṣé èèyàn ò ti fún yín ní information? The type of business tí mò ń ṣe, business tí mo fi mọ information ni o. Business rẹ pé gbogbo àgbáyé information wà tẹ́lẹ̀ mi, ọwọ́ àtẹ́lẹwọ́ mi báyìí ló wà. Imagine kí n wá sí blog, kí n wá ní mo fẹ́ sọ information. Gbogbo ẹ̀yin abiyamọ, mo fẹ́ kẹ́ lọ wo àwọn ọmọ Bíọ́dún Òkèowó méjèèjì. Go and look at their impact in the society. Èmi náà ní ọmọ. Gbogbo yín tẹ́ ń wò mí lẹ lọ́mọ. Èyí tí ò lọ́mọ nu yín, ọmọ èèyàn kan lẹ jẹ́. Ọmọ Bíọ́dún òrìhòhò, ọmọ Bíọ́dún òṣẹ̀sín, àwọn ọmọ Bíọ́dún òṣèkà, àwọn ọmọ Bíọ́dún, àwọn ọmọ yẹn, wọn leave negative impact ní society. Ó dáa, ṣé Bíọ́dún lèmi àti yín dìbò fún? Àwọn tá a dìbò fún, wọn yan fanda. Àwa tá à ń hustle àti jẹ́ èèyàn, ẹ̀dẹ̀ wòran, ẹ̀dẹ̀ lajú sílẹ̀ báyìí, ẹ̀dẹ̀ wo Gistlover. Tẹ́ ẹ bá tiẹ̀ máa hate on someone, ẹ̀ẹ́dẹ̀ hate on àwọn tí wọ́n vote síbi owó yín. Máa gbọ́ o, máa gbọ́ nǹkan tó sọ. Ìwọ ló kọ́ o, Gistlover. Wọ́n ló tag mi, mi ò rán yẹ o. Ò ní tag mi, máa tag. Mo ti ní pé kó o gbọ́kọ ẹ síta. Mo ní kó o gbọ́kọ ẹ síta láàárọ̀ yìí. Pàtó bí ọdún ló tún gbélẹ̀. Sórí pé òré èèyàn wẹ̀. Ó ní Adeniyi was dating. Ó ní there is a guy known for proposing to ladies every 22 AK market. His name na Adeniyi and America in dey stay. Adeniyi was dating mommy daughter. In fact, they don do intro mimo and most of the industry people knows about this affair. Omoboti being an adopted daughter of mommy too knows, and the Lola daughter even introduced Niyi to Boti as man. Long story short, ṣá, ọmọ Boti. Ẹ máa gbọ́, ẹjọ́, ẹ má bínú. Long story short, ṣá, ọmọ Boti ṣàdúkùrù kẹrẹ́ńtà Adeniyi life. Ká má ẹjọ́, ẹ pé padà, ẹ pé padà, ẹ pé padà, ẹjọ́, ẹ pé nọ́mbà ẹ padà, ẹjọ́, ṣẹ gbọ́. Ṣé ń gbọ́ o? Ṣáàkùrù kẹtẹ ẹ́ńtà nìyí ká má rí ni Paul wí. Confided in soke kìnnìkan of her friends say one to kìnnìkan kìnnìkan guy money, say make him buy. Only he send the guy money make him buy a diamond ring to propose. Gistlover, so Bíọ́dún ló tún sanwó tán fi send. Gistlover, why do you always ridicule the innocent celebrities? Gistlover, why do you always destroy the image of the celebrities that lived a good life? Gistlover, ṣé o mọ̀ pa agbọ́n ni bíbí ti ṣẹ́jú, kò sí nǹkan kan tó fẹ́ kọ mọ́. Àmọ́ àwọn tó ń ṣe dáadáa, àmọ́ àwọn tí ò ṣe dáadáa. Gistlover, why do you always pick on Those that live a very good life. So nísìnyí, ó tún ro ọkọ Bíọ́dún pin pé kò lè rówó ra ring fún ìyàwó ẹ̀. Tó bá dẹ̀ ní pé Bíọ́dún ló send owó sí bọ̀dá yẹn tó ra ring, káròdì máṣọ, kára aṣọ mọ́dì, kí ìdí ṣáà má ti gbófò. Ṣe bọ́kọ àtìyàwó ni wọ́n? Kí ló dé tẹ́ pé gbogbo other celebrities, ìwọ máa ń paint wọn bíi ká ní pé ọkọ wọn ò rí jájẹ, àwọn náà ń bọ́ ọkọ wọn? Ah, government is suffer wa gan. Government really suffer wa. Ah, Nàìjíríà nígbà kan, wọ́n ti mú Gistlover yìí, wọ́n ti mú tipẹ́tipẹ́. This government really suffered us, I swear. Imagine we are now fighting a blackmailer as if we are in war front. Kí ló kù ní Nàìjíríà mọ́? Kò sí nǹkan kan mọ́, ó ti tán. Imagine fighting a blackmailer as if we are in war front. Imagine someone need to stand and to come and defending others. Kódà ẹ kí ló tún kù? Kí ló tún kù? A máa dúró náà ni, gbogbo a máa dúró. Mo rí ìlú kan, everybody náà wọ́n defend ara wọn ni. Syria gan ò worst tó yìí. Ó ní yẹn, he send the guy money to buy a diamond ring to propose. Not long after the proposal, another woman came out with video evidence. Báwo ni wọ́n ṣe rí fídíò yẹn, Gistlover? Àwa ò ṣe máa ríru fídíò yẹn, ó ṣe jẹ́wọ́ lórí. Say Adeniyi proposed to am some months ago too. I do like say I no see that one too, because na their palava be that, eh? So báwo ló yẹ wá confirm ẹ̀ tó nǹkan? Na their industry matter, dem go settle am. Ngbà tó mọ̀ pé industry matter ni, tí wo bá belong sí industry, kí ló kùn ẹ́? Ó ní yẹn, dem go settle before they say Jack Robinson, but he don arrange private wedding, making sure she doesn't invite the industry people because of what she did. Ó invite èmi, mo busy njọ yẹn ni o. Industry yẹn kẹ̀dẹ̀ ní bírú àwa ìbá lọ party èèyàn, ẹni yẹn jẹ tẹ́tẹ́ ni o, torí ohun tá a bá gbé wọlé, àwa ò tí ì rẹ́ anybody o. Inú àwọn favourite yín lọ́hùn o. Ó invite ọ̀pọ̀lọpọ̀ wa o, tá a pọ̀ gan, tó bá pé yẹn ló fẹ́ gbọ́. In fact, they went as far as calling meeting to do damage control, so they will continue dropping comment on each other page. But he on the other side jumped with need to do the punking video. All this drama was going. Gistlover, kí ló dé tó ṣe sọ fún wa nípa ambassador tí Bíọ́dún gbà? Because kí ló dé tó ṣe jẹ́ ká mọ̀ wípé àwọn obìnrin kan dẹ̀ wà nínú film industry yẹn o, wọ́n dẹ̀ lógo lára o? Ẹ worú Mr. Níyì tó fẹ́ Bíọ́dún, ẹ rí i pé lẹ́yìn ìgbéyàwó wọn ni Bíọ́dún gba ambassador. Kí ló dé tí ò ṣe mú ìyẹn wá? Kí ló dé pé negative side? Kí ló dé tó yẹ pé oore tí Bíọ́dún ṣe fún, oore tí Ọlọ́run ṣe fún Bíọ́dún ní ìjẹrin àtìjẹta, kí ló dé tí wọ́n ṣe fẹ́ dáwọ́ bò mọ́lẹ̀? Hmm? Gistlover, why do you always refuse to celebrate the goodness of God in people? Why do you always bring negativities to cover any goodness stories? Eh? At least Bíọ́dún ṣẹ̀ṣẹ̀ gbéyàwó ni ò tí congratulate ẹ̀. Ó ṣẹ̀ gba ambassador ni ò congratulate ẹ̀. Ọkọ Bíọ́dún ṣẹ̀ sin ọmọ lọlé ọkọ ni. Three biggest congratulations ó ṣẹlẹ̀ nínú ìgbésí ayé Bíọ́dún, and you fail to see those three good things. All you could see is ẹ ó fẹ́ yàn kan, wọn fẹ́ yàn kan. Gistlover, story tí ò bá ní add value mọ́ society, kórí burúkú ẹ, kórí burúkú ẹ kó kúrò níbí báyìí. Like I said, Biodun has never introduced any man to the society. Bàbá ọmọ ẹ̀, àwọn èèyàn kan ló mọ̀, àwa ò mọ̀. Kò sọ̀rọ̀ ń pa bàbá ọmọ ẹ̀ rí láyé wa, àwa ò gbọ́ rí. Ó cover ẹ̀, bóyá màá yẹn kú ni àbó wà láyé, we don't know, we don't know. And she covered for her husband. She covered for her husband.
Kí ló dé tó jẹ́ pé Gistlover fún wa ní story àwọn obìnrin àṣànà tó ń ba society jẹ́? Gistlover fún wa ní story àwọn àkísà ẹ̀pọ̀n of the society. Give it to us. We don't want Biodun Okeowo story. Biodun Okeowo story has nothing to do with the society. Like I said, let me repeat it. She's one of the most decent celebrity in Nollywood. Wọ́n ní actress Yíbò kan, wọ́n kẹ́rù ẹ̀ jáde, orí kọ́ ọmọ Yíbò kọ́kọ́ upload ẹ̀, wọ́n upload ẹ̀. Ìṣògbó ọmọ Yíbò kò kí interest ọmọ Yíbò. Tó bá jẹ́ pé Yorùbá kan ní òrówó lè san, Yorùbá yẹn gbọ́dọ̀ ti wà nù sàárè báyìí. Biodun has lived a simple life, a good life. She has never lived a wayward life. She has never displayed any wèrè attitude on social media. O lè bọ́wọ́ Bíọ́dún Òkèowó lọ́dọ̀ àwọn celebrity tó kú. O lè bọ́wọ́ Bíọ́dún Òkèowó ibi tán ti ń rán ẹni Nollywood lọ ẹ̀wọ̀n. O lè bọ́wọ́ ẹ̀ níbi tán ti ń set ọkọ Lizzy Anjorin up. O lè bọ́wọ́ Bíọ́dún Òkèowó níbi tí wọ́n ti ń ṣèbàjẹ́ fún ẹnì kankan. I'm glad to tell the whole world that Biodun Okeowo has lived a very good and simple life. She has been able to raise a queen and a queen and a king. Sorry. Biodun Okeowo has been able to raise a king and a queen. Guys, join me to clap for Biodun Okeowo for living a simple and a good life and a scandal-free life. Ẹ pàtẹ́wọ́ fún Bíọ́dún. Ẹ ṣá Bíọ́dún látẹ́wọ́. Ẹ ṣá látẹ́wọ́. Gbogbo abiyamọ tẹ́ẹ̀nì fọwọ́ yín gbọ́mọ sí ó yá. Ẹ ṣá Bíọ́dún látẹ́wọ́. Ẹ ṣá Bíọ́dún látẹ́wọ́. Ẹ ṣá Bíọ́dún Òkèowó látẹ́wọ́. Ẹ ṣá látẹ́wọ́. Let me tell you something. I will bring Biodun Okeowo story to come and lecture the single mothers. As you can see, Biodun Okeowo, she has been there for her children without attacking the father of her children or the family of the children. Bí ẹ máa bá mi ṣalátẹ̀wọ́ lọ bá ṣe ń sọ profile ẹ̀ yẹn. Bíọ́dún Òkèowó, àwọn kan sọ pé ọkọ ẹ ti kú, mi mọ̀ bóyá rọ nìyẹn, former bàbá ọmọ ẹ̀, sorry, ẹ ti báyìí kí n lọ bẹ̀ yẹn. Àwọn kan sọ wípé báyìí báyìí ni, for the fact that she has been a very strong woman. She has never come online to disgrace her children's father and the family. Biodun Okeowo, so far so good. She has worked so hard. She's a businesswoman. She's an actress. She's a very beautiful with Gangatua Baka Bakasi, with Gangatua Gagatua Lala Bakasi, a very beautiful with fresh skin, succulent bum bum baby. Biodun is a baby boo, a baby boo of Mr. Adeniyi. I'm coming to use Biodun Okeowo as a case study to lecture the single mother. How can you manage with your children and still fulfill? Of course, Biodun Okeowo's children, the queen among them will be getting married soon too. The king will be picking a beautiful wife too. Kó má bàa kú Biodun nìkan ṣoṣo. If Biodun can find a space in her heart to accept any man, this is a lesson to all the single mother out there. Open your heart. Never say never. Ìran kan lọ, ìran kan bọ̀ nílé ayé. Ẹ má jọyìn àwọn olórí burúkú obìnrin tán máa máa ní, "Ah, kí làwọn fẹ́ fọkùnrin ṣe lóòkì?" Àwọn ọdẹ náà máa lọ ń dún ọmọ kéékèèké. Ó yẹ yín. Always open your heart, because gbogbo làlàkókò fẹ̀fẹ̀ lórí ọmọ, àwọn ọmọ ló fi yẹn sìn. Táwọn ọmọ bá ṣègbéyàwó tán, ìwọ náà ní láti tọ́sẹ̀ kó o sùn, kó o rọ́kùnrin fọwọ́ pa ẹ́ lógoro ẹ̀yìn. Kò yẹ kó ìwọ náà ẹ rí fídíò kan tí Bíọ́dún ṣe tó bẹ̀rẹ̀ sí ní tó gbé bakasí yẹn, tó bẹ̀rẹ̀ sí ní fi rin bọ̀dá yẹn. Bọ̀dá yìí náà burú o pẹ̀lú pọ́ǹkì orí yín, àpótí ajé káàfàtà lẹ́gbẹ́ ẹ burú. Ó ti yẹ yín. So Gistlover, I don't see anything. Wọ́n ló kọ́, wọ́n ló sọ nǹkan kan pa mí jẹ́ ń wo. Èmi ò rí ti yẹ́ ẹ̀rọ, èmi kẹ̀, èmi ò rí ti yẹ́ ẹ̀rọ. Àwa máa máa fún ẹ̀jẹ̀ níbí ni. We don't want scandal in our society anymore. We don't want evil in our society. Let's come together and wash this society. Let's watch. Ṣẹ́rí, èèyàn kan máa ṣe èèyàn kan, èèyàn kan máa bẹ́ èèyàn kan jà. Let's move on. This is 2024 going to 2025. Ẹ ti yẹn. Ruki Temi sọ pé Biodun is a good lady, but is not going to Cover the fact that she betrayed Lola Idije. Why don't you talk about she snatched Lola's daughter fiancé? Ṣé wọ́n ní receipt lọ́wọ́? Àbí wọ́n náà kọ́ wà unfortunate bí Gistlover ni? Have you seen the orí? Ẹ ti gbàgbé pé Gistlover ló sọ fún wa wípé ọmọ mẹ́rin lẹ́nu òṣòbí fún Mr. Lawal, of which ẹnu òṣò ní ọmọ ẹyọ kan lọ́wọ́ Mr. Lawal. Nígbà tẹ́mi gbé òtítẹ́ lọ fún Gistlover, tí Fọlá Sàríù fún rẹ̀ wá fẹnu ara ẹ̀ converse fún Gistlover pé ẹjọ́ ẹ má bully Lizzy, gbogbo owó ìtótọ́nà fún òun, òun kò sọ fún yín ni pé ṣe lè fóun lówó kóun kò fi wá nǹkan kan. Ṣé Gistlover gbé ẹ̀rí yẹn síta? Are you so sure? Ẹ mọ iye ọkùnrin tí Gistlover ti gbé mi pọ̀ ń bìbá rí tí ó dẹ̀ real. Ẹ mọ ọkùnrin tó kọ́kọ́ gbé mi wá bìbá, ẹ mẹ̀ṣẹ̀ tẹ́ni ẹ ṣẹ̀ mi, ẹ mọ ẹ̀ṣẹ̀ tí Gistlover ti ṣẹ̀ mí láyé mi ni. So nítorí nǹkan tó sọ yẹn, wọ́n náà ti gbàgbọ́. Let me tell you something, Rukayat Kem, sórílẹ̀ ayé yìí, tó bá jẹ́ pé tòótọ́ ni Bíọ́dún gba ọkọ mọ́mì Lọ́lá Ìdíjẹ́, àgbàlagbà ni màmá Lọ́lá Ìdíjẹ́, without anybody breaking their family. Ṣé ti yé? Ó ní bọ́n ṣe máa ṣe láàrin family wọn. Ọjọ́ wo lẹ ti rí Yíbò kan wá ṣe orí burúkú tẹ̀yìn ń ṣe yìí? Ọjọ́ wo lẹ ti rí Haúsá tán wá ṣe orí burúkú tẹ̀yìn ń ṣe yìí? Pẹ̀lú orí burúkú wọn gbọ́kọ wọn gbọ́kọ yìí, ṣe mọ̀ pé statistically Yorùbá ló gbé ọmọ àlè dání jù ní 2024 research? Ẹ lọ sórí TikTok, ó wà ń bẹ̀. Ẹ lọ sórí Google, ó wà ń bẹ̀. Follow by Yorùbá wà ní 56% tó gbé ọmọ àlè dání jù, Igbo wà ní 35, Haúsá wà ní 12%. Bọ̀bọ́ tó ń ṣe analysis ẹ̀ ń sìn, ó wá ń sọ pé kí àwọn Yorùbá kán má fẹ́ Yorùbá mọ́, kán lọ máa fẹ́ Haúsá. Èèyàn kan gbọ́kọ, èèyàn kan ò gbọ́kọ. Ṣé virgin ni Mr. Niyi àbí àkọ́bí ẹ̀? Àkọ́bí Mr. Niyi kan ló lọ lé ọkọ yẹn. Ṣé ìyá yẹn kú ni? Létẹ̀ ń ṣe bí olórí burúkú báyìí. Kí ló tẹ̀ ṣe ń ṣe bí olórí burúkú báyìí? Kí ló dé tẹ̀ ṣe ń ṣe bí olórí burúkú báyìí? Rúkì Hakeem, ẹgbọ́n nǹkan tó sọ, because irọ́ tó ń pamọ́ bí ọdún wọn ti mọ̀ pé kò ní sọ̀rọ̀. Mo dẹ̀ ti sọ fún Gistlover pé Gistlover, mi ò ní kó má bully èèyàn, má dọ́dọ̀ àwọn customer mi. Ṣé o mọ̀ pé mo ti sọ fún ẹ? Àbí mi sọ fún ẹ? Ìran kan lọ, ìran kan bọ̀ nílé ayé. Ìran kan lọ, ìran kan bọ̀ nílé ayé. Ẹni tó bí ọmọ tó ṣègbéyàwó fún Mr. Níyì, àbí kí ló kọ bọ̀dá Mr. Níyì, ẹni tí ó bímọ tí ó ṣègbéyàwó yẹn fún wọn, ṣán drag anybody? Kò drag anybody. Kò, èmi kọ́ ni má bá yín, èmi kọ́ ni má bá yín trust gbogbo story Gistlover ń bí. Èmi kọ́. Ẹ jẹ́ kí Gistlover gbé àṣírí títa rẹ̀ wá. Ẹ jẹ́ kí Gistlover, báwo ni Gistlover bó ṣe máa ń pàdé àwọn ọkọ ọlọ́kọ tádẹ̀ bá tiwọn jẹ́, kí Gistlover gbé wá fún wa. So ńgbà tó jábọ́ fọ́tán lọ́wọ́ Gistlover, ẹ fẹ́ wá paint ẹ̀ fún wánsìn pọ́kọ ọlọ́kọ ní Bíọ́dún ló ń gbé kiri. Irú ọkọ wo wá ní Gistlover ń gbé kiri jàre? Irú ọkọ wo ni Gistlover ń gbé kiri? Gistlover, irú àwọn ọkùnrin wo ni wọ́n ń gbé kiri jàre? Sọ fún mi. Virgin ló máa ń gbé kiri. Ìran kan lọ, ìran kan bọ̀ nílé ayé. Ìran kan lọ. Ohun tó wà níwájú Yorùbá kọjá orí burúkú. Ẹ kó sì lọ, ẹ lọ wá ṣẹṣẹ. Ó rí pé ní comment section ẹgbẹ́ àwọn èèyàn sọ pé this lady is not Momilola's daughter. Ìwọ Gistlover, ò má dúró rọ́ tó ti pa ń bí. Ìwọ kẹ̀, ìwọ tó sọ fún wa pé Mr. Lawal ló lọ́mọ mẹ́rẹ̀ẹ̀rin tó fi ń gba donation, ìwọ àti Dọ̀kásì, ìwọ àtàwọn ẹ̀sàbọ̀dù. Ó mọ iye ọdún tó fi fi ẹnu ṣó gba donation. Donation tó fẹnu ṣó gbà, èlò ló kó lẹ̀?
Ayé wọn ti bàjẹ́, irọ́ ti pọ̀ jù. Bó ṣe purọ́ nìyẹn o. Gistlover, ẹ rígbà tí Gistlover àtàwọn àṣàmẹ́gun láwọn àti gbogbo wọn ngbà tó máa sọ̀rọ̀, ó gbọ́kọ ọlọ́kọ o, ó gbọ́kọ ọlọ́kọ o. Landlord lé Mr. Lawal tún sọ pé irọ́ o, máa yí dá wà ní o. Wọ́n ṣà ń fi rọ́ọ̀bù mọ́lẹ̀, wọn ò fẹ́ kẹ́ gbọ́. Landlord ibi tí Mr. Lawal tí wọ́n lọ fara sí. Ẹ mọ bí Gistlover ṣe paint Mr. Lawal ni. Ó ní kò lówó, ó lórí ẹja ni, ó lémi ni mò ń bọ. Kò lówó, ó dẹ̀ fẹ́ yàwó méjì, ó dẹ̀ ń bọ́ wọn. Kò lówó, ó dẹ̀ ń bá ẹnu ìṣòbó ọmọ mẹ́rin tí ò ní kankan nu ọmọ mẹ́rẹ̀ẹ̀rin. Ẹ bá wa bí Gistlover pé kó gbé DNA ọmọ Fọlá síta. Ẹ sọ pé Gistlover, tá a bá máa believe in any of your story, we want to see Fọlá Sàríyù ẹnu ìṣó DNA. Ẹni kó gbé wá, ẹni kó gbé wá, ẹni kó gbé wá, ẹni kó gbé wá o. Ẹni pé Gistlover, ṣó mọ̀ pé wọ́n ló sọ fún wa pé ọmọ mẹ́rin lẹ́nu ìṣó bí fọ́kọ Lizzy, tó wá fi rídíkù Lizzy, tó wá fi ba ayé ààrẹ jẹ́ láìṣayé Lizzy? A fẹ́ rí DNA ẹnu ìṣó, ẹ bá bèèrè lọ́wọ́ ẹ̀. Ṣe rí tí Gistlover ò bá gbé ẹni DNA wá, ẹ má dá lóhùn o, ẹ má dá donation ló ń wá o, ẹ má dá Gistlover ló, irọ́ ló ń pa o. Gistlover, kí ló dé tó ṣe túdi gbogbo àwọn tó gbọ́kùnrin jáde last month àti month tá a wà yìí? At least aṣáàrá àwọn èèyàn tó gbọ́kùnrin jáde lóríṣiríṣi, tá a dẹ̀ rí àwọn obìnrin oríṣiríṣi táwọn ọkùnrin yẹn tó ń kẹnu bọ̀ lẹ́nu kiri, ó ṣe gbé yẹn wá. Fish lover, fish lover, gist failure. Ṣó tiẹ̀ rí month tá a wà yìí àti last month, a rí àwọn kan everywhere lórí social media. A padà wá rí ọkùnrin yẹn tó ń kì sí gbogbo èèyàn kiri. Gbé story yẹn wá, Gistlover, gbé story yẹn. Tó bá fẹ́ ká prefer, tó bá fẹ́ ká accept story bí ọdún fún wa, because ọkùnrin tó ń gbé kiri yẹn, àwọn arákùnrin yẹn pẹ̀lú different obìnrin bíi 50 tá a rí. Abẹ́yìn ò rí, sẹ́yìn ò rí? Ẹjọ́ ẹ̀yìn èèyàn, sẹ́yìn ò rí fídíò yẹn? Ọkùnrin kan ni, àwọn obìnrin bíi 50 làwọn èèyàn ń gbé jáde pé ó ti fẹ́ rí o, ó ti dórí o, ó ti fẹ́ rí o. Àbí gbé yẹn wá káwò, gbé yẹn wá. Ibo ló ti tag mi? Ṣé sórí Bíọ́dún ló ti tag mi àbó kọ̀ mí? Tó bá kọ̀ mí, ẹ jẹ́ kí n mọ̀. Mo lè jáde fún ẹlẹ́mẹ̀ẹ́ 50. The more you come for me, ó gbọ́ mi, the more I ṣàlàyé, the more you ṣẹlẹ́yà. Ó di the more you ṣàlàyé, the more you ṣẹlẹ́yà yẹn. Má worry, gbogbo àwọn ọmọ olórí burúkú yẹn, gbogbo àwọn ọmọ olórí burúkú yẹn. Ó rí ibi tí èmi àti, ó rí ibi tí èmi àtọmọ ti bíbẹ́ dé. Ibo ẹ mo rí tó tà ṣe bí bíbà yìí, mo rí ṣe bí fọ́tò yìí, mo rí fọ́tò gbà tí mo wà nú oyún, mo rí ẹ, mo rí eléyẹ rí. Ah, 2 hours 5:20. Gistlover, ó tẹ́ tán, ó tẹ́ tán, ó tẹ́ tán. Jerry Vibes, olórí burúkú ni Gistlover. Àwọn ọmọ tó ń há 5K fún ni. Ẹ ṣe bóun rè, mo rí tó tag mi. Àbẹ́wò ló tún ṣe tó tag mi? Ẹ jẹ́ ń pé ẹ kí lorúkọ? Èwo ló tún ṣe tó tag mi? Èwo ló ṣe tag mi o? Tag mi o, tag mi. Èwo leléyìí? Ó free àti tag mi o. Àwa wà ń bí o, àwa ò sá o, àwa ò lọ́bi kankan o. There is even more bargaining with blackmailers. Let Gistlover reveal her identity. No more ghosting us to blazes with all the 2K2. A ní wọn fún lówó mọ́. But Gistlover, ó tán fún ẹ gan o. Ah, 2 hours 5:20. Gbogbo 5:20 yẹn kẹ̀lẹ́ ni wọ́n ń bú ẹni o. Ah, èbú yìí pọ̀ o. Ah ah. The writing is a bit of not like our ah ah.
Was wondering why I don't see any. Ah, wọ́n bú ẹni o. Ah, wọ́n bá ti Gistlover jẹ́ ní comment section. Ah, ah, ṣẹ́rí ẹ̀yìn èèyàn ẹni ní pé Tosin is not Lola Idije's daughter. Àwọn èèyàn sọ ní comment, lọ comment section, àwọn èèyàn bu ní. Èèyàn kan ní boring. Ṣe ti gbọ́ o? Eléyìí ní Tosin na Lola Idije's daughter. Eléyìí ní no, but I guess she close to Lola and her daughter. Ṣe ti gbọ́? Ṣé òun rèé? Òun rèé. Ẹ bá àwọn èèyàn ṣe ń yẹ̀yẹ́ ẹ. Ah, eléyìí ní boring story. Eléyìí ní, ah, Gistlover, you get depression. Ah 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 ah. Eléyìí ní Gistlover olórí burúkú ni ẹ. Ẹ eléyìí ní Gistlover ó máa ṣòfò tọmọtọmọ ẹ. Ah, àmì àmì. Ah, eléyìí ní from this story it means olórí burúkú ni Gistlover. Ah, eléyìí ní Gistlover ó dẹ̀ ní soríire tọmọtọmọ, ó máa kú fọ́tayọ̀ ni. Ah, èpè yìí ti pọ̀ jù. Gistlover ó máa tẹ́ o. Ha, ah ah. Eléyìí ní Gistlover ó lè méèkì ẹ̀mọ́ tó máa fi kú tọmọtọmọ. Ah, hey, kí ló dé wá lọ ń ṣépè fún Gistlover báyìí? Ṣẹgbọ́n nǹkan tẹ́lẹ̀ ìsọ? Ó ní so you can still fight for Biodun after she removed your birthday post from her page. Kiki love. Gistlover, so mọ̀mọ́ lọ ní kán yọ fọ́tò mi ni. It was not Biodun that removed my birthday post. Biodun has never removed my birthday post. Biodun has never removed my birthday post. Ó rí Biodun ní party mi ni, ó rí pé ó wá sí party mi ni. Ok, nítorí pé ẹ̀ ń bọ̀ wá fún wọn, ẹ̀ dẹ̀fẹ́ kọ́ réèyàn gbèjà wọn, lẹ ṣe pitch wọn against me. Okay, it's okay. Mo ti predict ẹ. Ẹ̀yin èèyàn, ẹ pàtẹ́wọ́ fún mi pé mo ti predict nǹkan tí Gistlover fẹ́ ṣe fún Bíọ́dún. Àwọn èèyàn ṣépè o. Èèyàn kan ní Gistlover ó máa ṣorí burúkú tọmọtọmọ ẹ àti gbogbo àwọn tó bá believe story ẹ. Ah, èmi ò believe story ẹ o, èmi máa ṣoríire o. Ah, èmi kẹ èmi níbi. Eléyìí ní Gistlover ó dẹ̀ máa bàjẹ́ fún ẹ, á bàjẹ́ fún gbogbo ọmọ tó tara ẹ jáde ẹ, á wá bàjẹ́ fún gbogbo ẹ̀dá tó bá believe story tó kọ. Àṣẹ. Ah, èmi kọ́, èmi kọ́, èmi kèmi o, èmi ò believe nù ẹ. Ṣé ẹ rí? Ẹ pàtẹ́wọ́ fún mi. Ẹ rí pé mo ẹ wà tí ọdún tí mo ti predict Gistlover, ẹ wà tí ọdún tí mo ti predict ẹ pé àwọn tó celebrate birthday mi, ó mọ̀ọ́mọ̀ nìkan lọ máa yọ fọ́tò mi toró ń padà bọ̀. Ó dẹ̀ fẹ́ kán réèyàn gbèjà wọn. Mo dẹ̀ like Bíọ́dún. Bíọ́dún yá gbọ́n. Wọ́n bully Bíọ́dún títí ní comment section, kò yá yọ. Gistlover, tọ́wọ́ ẹ bá mọ́, ṣé tí wọ́n bá ń ṣe nǹkan ṣáwa máa ń dọ́dọ̀ ẹ̀? Níbo ni wọ́n ti ṣorí burúkú tó o ti rí wa ká lọ máa stalk ẹ rí? So concept ní nǹkan tó ṣe yẹn, eléyìí náà máa káwọn èèyàn lẹ́kọ̀ọ́. Some of you, wọ́n ṣe tìyín against aláàánú yín nìyẹn. Some of you, wọ́n ṣe tìyín against àwọn tó ń ṣoore fún yín nìyẹn. Ṣé mi ò sọ fún? Ṣé mi ò predict ẹ? Ṣé mi ò predict ẹ? Adédòkun, ayé tìyẹ́ ẹ̀ ti bàjẹ́, mo ti gbẹ́ ń blocking. Soft slow 18, ṣé mo sọ àbí mi ò sọ? T Warriors, ṣé mi ò predict ẹ? Wo, èmi ò rí nǹkan kan. Ibo ẹ jẹ́ ń pọ́ ọmọ yìí. Èmi ò rí ibi tó ti, èmi ò rí ibi tó ti ṣé ti fọ́tò tí mo wà nínú oyún tó post ẹ̀. Ìtàn máa níyẹn o. Bó bá ṣe bá ṣe ẹ jẹ́. Ẹ báwo ni? Ẹ ok, ṣé bí èyí tó ti post fọ́tò gbà tí mo wà nínú oyún yẹn, òun náà fi ń sọ pé tag mi àbó post mi.
Ẹ ń gbẹ́nu sí, ẹ máa bá mi ṣọ́ gbogbo wọn. Èyí tó bá ti wá fún àwọn favourite mi, ó yẹ yín. Ọlọ́run ti pèsè fún wa, ẹ já dúró wámúwámú, àárín nǹkan fi polówó ọjà. Mo sì ń bọ̀ wá ṣe fún show fún Gistlover fúnra ẹ̀, ó yẹ, but ọ́fíìsì mo ti máa ṣe yẹn. Àdẹ continue iṣẹ́ àṣàmì egun, ó yẹ yẹ kíní yẹ pọ́nlẹ̀, ó yẹ iṣẹ́ yẹn náà wà online. Ẹ ṣáà máa bá mi kó gbogbo àwọn olórí burúkú ilẹ̀ Yorùbá jọ tí wọn kì í celebrate oríire àwọn èèyàn, àfi kán máa spread the bad news. Ẹ jọ, ó ti gbọ́, ó ṣe, ó ṣe, bá mi cut ẹ̀ mú wọ̀. Comment ẹ gan, gbogbo èèyàn kàn ń bu, èèyàn kàn ń gbé ẹ ṣe pè ní ẹ iye mẹ́sàn alábòsí. Kí strategy wo? They have another strategy. Ó rí pé mo predict gbogbo kínní ẹ softly o, mo ti predict gbogbo kínní ẹ. The great man, ṣé mi ò predict gbogbo nǹkan tí Gistlover ń ṣe? Mo ló ń bọ̀ wá fún wedding bí ọdún. Mo ní tó bá bí ìyá ẹ̀ dá, Gistlover, tó bá bí pọ̀ rí ìyá ẹ̀ dá, mo ní kó wá fún bí ọdún. Ó dẹ̀ wá fún bí ọdún. Mo láì bóyá wá fún bí ọdún. Ṣé mo bá tiẹ̀ jẹ́ ń sìn? Ó máa sọ pé mo jí góòlù nùdú mátà. Gistlover, ó máa tí fún wa ní receipt gold yẹn. Àbó ti gbàgbé ni? Ó tí fún wa receipt gold tí mo jí nùdú mátà. Ah, alẹ́ mi ni final victim yín, èmi ni end yín, èmi ni end yín. Sórí mi ò ní kó má kọ story. Lọ kọ story àwọn tó mọ̀ pé wọn ò sí in good time pẹ̀lú Lizzy Anjorin. Mi ò ní dá sí, ò bá pa wọ́n, mi ò ní dá sí. But bí ọdún àfìdípọ̀ tẹ̀mọ́lẹ̀ mi, lọ́jọ́ tí mo ṣe party lórí ẹ́ńtà, ó dúró tán ni. Lọ́jọ́ birthday mi, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe lọ stalk page ẹ̀, kò yọ, ó dúró síbẹ̀ ni pé mo bá Lizzy dúró, ó dẹ̀ dúró tì mí. Bó ṣe dúró yẹn, mi náà gbọ́dọ̀ dúró tì. Àwa olóríire amọ́ra wa, ẹ̀yin olórí burúkú, ẹ̀ máa ṣòṣì yín síwájú. Tó bá ti rẹ́ anybody tó súnmọ́ mi, no go area ni fún ẹ, because the more you come for me, the more I ṣàlàyé, the more I ṣàlàyé, the more you ṣẹlẹ́yà. Orí wo iye èèyàn tó ń wẹ̀ lórí Facebook ń sìn, àwọn èèyàn tó ń wò ẹ́ lórí Facebook lásán, 1 times 4 àwọn tó comment lọ́dọ̀ ẹ̀. Tí n bá ṣe tán sìn, tó bá máa fi tó ọ̀la, máa munch iye èèyàn tó wo òtítọ́ tèmi gbé dání fasọsirọ́ tí wọ́n pa. So there's no how you can win. O ò lè win me, Gistlover. O ò lè win me. You cannot win me. O ò lè win me. In as much I have more views and I speak truth and mo dẹ̀ mo brilliant. Èmi ò dẹ̀ dúró síbi ikú, mi dúró síbi ìkà, mo dúró síbi ìyè. People always listen to me now. People always listen to me. Wò ó sìn story tó kọ, tí mi ò bá sáré ṣe show yìí, wà ní view, wà ní more comment. But show tí mo ti ṣe yìí sìn, tó bá jẹ́ pé èèyàn 1,000 ló fẹ́ wò ẹ́ tẹ́lẹ̀, 900 máa ní rìn think. Àwọn 900 yẹn, wọ́n tún sọ fún another 900, ó jẹ́ 1.8. 1.8 á tún sọ fún another 1.8. That is how to spread the gospel. Ìwọ náà wò, gbogbo àwọn ọmọ Nollywood Igbo ló ń ṣe wedding. Mélòó nu Igbo lórí tó wá ṣorí burúkú tó ń ṣe olóṣì olórí burúkú? Ó wá single bí ọdún jáde ẹ, bí ọdún ó fẹ́ yàn kan, kò fẹ́ yàn kan. Ṣé virgin ni bọ̀dá arúgbó yẹn? Ṣé nítorí bọ̀dá yẹn ní stature? Bọ̀dá arúgbó, bọ̀dá tó ti sin ọmọ lọlé ọkọ, bọ̀dá yẹn á ti wà ní kolokolo tó 60. So ìsìn ló wá sọ fún wa pé ẹ ó snatch bàbá 60 years, 60 years. Èmi ò gbọ́ rí láì ṣe baby, láì ṣe ọmọ tán tí ìdákó fún ẹ. Bàbá 60 years, máa yẹn kàn ní good stature ni o. That man is an elderly man. Àgbàwo tó ń fasẹ́ mú mi ni o. Ẹ gbàgbé pọ́ǹkì bọ̀dá yẹn tó dàbí tejò. Arúgbó ni bọ̀dá tẹ̀ ń wò yẹn, arúgbó. Kò ní yà yín lẹ́nu pé bọ̀dá yẹn gan ju àwọn arúgbó wọn lọ. Yàsín, just like tó bá rí Mr. Lawal, wàá rò pé young man ni. Wàá rò pé young man ni. Arúgbó ni wọ́n. Àwọn bàbá àgbàlagbà tó ti wò pé èwo ni mo lè fẹ́, ọjọ́ tí ń dalẹ̀, èwo mo lè fẹ́, kò fi bẹ́ẹ̀ sí coins ńlẹ̀ mọ́. Ẹ rò pọ́kùnrin ya wèrè.
Àwọn ọkùnrin ìsìn yìí, tó bá ti ń bá wọn bọ̀, tó bá ti ń 45, 50, wo wọ́n fẹ́ bá obìnrin tó máa ní impact nínú ayé wọn, wọ́n fẹ́ bá ṣe ẹ̀rọ gbọ́kọ̀, wọ́n gbọ́kọ̀, wọ́n gbọ́kọ̀. Ńgbà tẹ́ bá ba ayé ẹni tẹ́ náà gbọ́kọ̀ ẹ̀jẹ̀, ta ló fẹ́ fẹ́ yẹn? Ta ló fẹ́ fẹ́ yẹn? Tẹ́ bá fàdí ẹni ẹlẹ́ni dé lórí, bóyá òun náà máa pàdé ọkùnrin gidi tó máa fẹ́, everybody máa wà ní happy home. Bọ́ irọ́ ni tiyín, ẹ̀ ṣáà máa wá material tẹ́ fẹ́ fi subject àwọn èèyàn sí bully. Beside gbogbo sórí tó sọ, let mommy, jẹ́ kí màmá àtàwọn ọmọ ẹ̀ jẹ́ kó settle scores wọn. Story màmá Lọlá Ìdíjẹ́ àtàwọn ọmọ wọn, bí ọdún ọmọ wọn, kò add value sí society wa, ó tún bà brain àwọn èèyàn jẹ́ ni. You just want us to wake up and hate Mama Lọlá Ìdíjẹ́ and hate Bíọ́dún Òkèowó. Because you come for Bíọ́dún Òkèowó does not mean the society will hate Bíọ́dún Òkèowó. What if táwọn èèyàn bá lọ hate Mama Lọlá Ìdíjẹ́, màmá àgbàlagbà, màmá tó yẹ pé ká máa ṣe nǹkan tó máa pa wọ́n lẹ́rìn-ín, tó máa mọ́kàn wọn balẹ̀ ló yẹ ká máa ṣe nísìn, kì í ṣe pa kí wọ́n máa lọ kó wàhálà báyẹ̀ oníyà lọ́rùn? Àwọn èèyàn dẹ̀ ń sọ pé lady yóò ń ṣọmọ bíbí inú màmá yẹn, so nítorí àwọn ọmọ tí òun ṣòun ló fòbo ẹ̀bí ń sìn, àbí ẹ ṣàfẹ́ lọ drag ìyá oníyà nítorí ẹ ti rí tán ti ń lò ìyá yẹn, tán ti ń ṣe dáadáa. You see, ìwọ tó bá wà intelligent, tí Gistlover bá post, wàá rò pé Bíọ́dún ló hate. No, Gistlover is practically attacking Mama Lọlá Ìdíjẹ́ and this lady here. Ó kàn lo Bíọ́dún ni fún material, ó kàn lo Bíọ́dún ni. Ẹ wò gbà táṣà mẹ́gún jáde, ọkùnrin ti balẹ̀, à òun máa win. Ńgbà tó jáde, ṣé kò tẹ̀? So kó tó lọ ṣèkà fún yàn, máa consider. Ẹ wo, mo ń padà bọ̀, ẹ jẹ́ ń lọ múra, ẹ ṣe full show ń bọ̀. Àwa èmi bẹ́ẹ̀ mi ṣe wà, I stand for Bíọ́dún Òkèowó alone and I support our elderly mommy in the industry tó rán ti dàgbà, kọ́ ló ń jẹ́ kẹ́mi wọ́n gùn, kán dẹ̀ ní àlàáfíà, kó ń jẹ ọmọdé pẹ́ lẹ́nu wọn. I am here to defend just Bíọ́dún alone, just Bíọ́dún alone. Kò sí tó kàn mí pẹ̀lú anybody. Mo dẹ̀ fi ń dá yín lójú pé ọkọ Bíọ́dún is over 50 years, so a lè sọ pé husband snatcher ní Bíọ́dún. Ọkọ Bíọ́dún ti bímọ tó ń lọlé ọkọ. Ọkọ Bíọ́dún is a grandpa, not a man, a grandpa. So tó o bá wá sọ pé Bíọ́dún lọ snatch ọkọ, jọ gbé ọpọlọ ẹ lọ sí Yàbá kan lọ bẹ́ẹ̀ fi àìpò fọ. Orí burúkú ló mú ẹ o. Àwọn kan ló bá máa yẹn ló gbà o, àwọn kan ló bímọ tó lọ ṣègbéyàwó fún o. Ó ti yẹ tó bá wá rí Bíọ́dún bí asset, torí asset ní Bíọ́dún jẹ́, òun náà ti ń gba ambassador yẹn, ṣán pín ẹnu owó ambassador kó o tó ṣorí burúkú pàtàkì lórí online, lórí ọ̀rọ̀ Bíọ́dún tó ń gba ambassador, tó lórí burúkú títí orí ambassador kankan gbà lọ́lé. Wọ́n lẹ́gbẹ̀ẹ́ ni là ń gúnyan ṣe wùrà pè. Àti ìṣòba ṣáà máa dá sọ̀rọ̀ Bíọ́dún, ìwọ náà àti ẹ̀ bá wọn ṣoríire kan tó lè gbé yangàn. Ambassador ò gbà, ayé ò ní oúnjẹ ò rí jẹ, òǹgbélé mìrẹ́ǹtì wọ́n lọ máa bá wọn dá sẹ́ bí ẹni gbẹ̀kẹ̀gẹ̀kẹ̀. Orí burúkú ló bẹ́ẹ̀ múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu. Sọ ẹ kó sì sọ̀hún, ẹ kó sì sọ̀hún, ẹ kó sì sọ̀hún. Ó yẹ yín, èèyàn jáde kò gbójú síta, ó kọ story, kò fi evidence sílẹ̀, ẹ̀yin náà dẹ̀ ti bẹ̀rẹ̀. Ìtú bá mú nínú ẹ̀wọ̀n ọmọ TikTok yẹn àbí tí n bá mú ní Facebook, tẹ́ bá dá sọ̀rọ̀ bí ọdún sórí, in as much tẹ́ ẹ̀ bá ti ìtọ́ bá ti bí ẹ̀dá, tọ́ bá ti bí ẹ̀dá ní TikTok, Facebook àbí Instagram, tó mọ̀ pé ìyá ẹ fẹ́ gbé ọmọ sí, tó mọ̀ pé àwọn òbí ẹ wọn kò fẹ́ rí ẹ mọ́nú ayé, tí n bá gbé àdàbí Promax tí máa ń gbé jáde lóru yẹn, láago kan òru yẹn, tí n bá gbé jáde fún yín pẹ̀lú ṣàwòrò ikú, tí n bá lù sí orí yín, ẹ máa ṣọ́kú lẹ́yọ kọ̀ọ̀kan. Lọ bèrè ayé lọ́wọ́ Esabod, lọ bèrè ayé lọ́wọ́ Dorcas, lọ bèrè ayé lọ́wọ́ Sọjí, lọ bèrè ayé lọ́wọ́ Àṣàmẹ́gun, lọ bèrè ayé. Tí n bá mú yín, stay away from my family. Bíọ́dún Òkèwò is part of my family, so stay away. She did. She invited me for her wedding. She mo fún èèyàn kan láṣọ lọ́jọ́ yẹn tó jó níyàwó. She did. She did now. Ǹgbà tá Amẹ̀bọ ti gbé Bíọ́dún, mo ti sọ fún yín pé ẹni tó operate Amẹ̀bọ ló operate Gistlover. Mo sọ fún yín gbogbo ẹ̀, gbogbo kíni ni mo ti predict. Ire o.